Àdúràgbèmí Àyànkúnlé mo dé, ọmọ ajé fẹjọ́ panu, aṣèwètè kó ọmọ kòtò, ọmọ àyàn tó jí tó dé. Wíńmi wíńmi lórí ń bá mi fà nígbà gbogbo. Àròyé ní iṣẹ́ ọ̀pẹ́ rẹ nígbó. Adéyẹmí mo dé, mo wá fún rẹ̀ káṣàkẹ́ Wàlíàt. Onílọ́jọ́ ìbí rẹ̀, ẹni ńlá tí ń ṣe òun ńlá. Rasaq Wàlíà Ìdòwú ni mò ń wí. Aláṣàkẹ́ ló ń ṣayẹyẹ orí kádùn ló jẹ́ kí n máa gbọ́wọ́ ijó gẹ́gẹ́. Wàhálà wàá lọ́lá láì ní ṣe wàhálà púpọ̀. Àṣàkẹ́ ló ń ṣọjọ́ ìbí, àṣọdúnmọ́dún lọ́wọ́ àṣọdúnmọ́dún. Ọlọ́jọ́ ìbí, àṣoṣùmọ́ṣù lọ́wọ́ àṣoṣùmọ́ṣù. Ó ti ṣọdún èyí, wàá ṣẹ̀mí nínú ọlá owó ìwòye àmọ́dún káwá bá gbọ́mọ fòfáyọ̀. Ọmọ ọwọ́ kì í kú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ kì í kú lójú ẹsẹ̀. Wàá ṣàmọ́dún lọ́lá Olúwa, wàá ṣọ̀pọ̀ rẹ̀ lọ́lá wáìdù lókè. Ó yá, òdìlé yeye tó bí ọlọ́mọ. Ọmọ ògéléndé ní akọ̀rẹ́kọ̀ lásà baálé akọ̀lẹ̀kẹ̀ tókun tókun. Àgbà kan àgbà kan tó ṣe fújà tó kàn wọ́n, ògéléndé tó kàn wọ́n dí àtẹ̀yìn funfun lẹ́nu. Ọmọ ajé sunwọ̀n, ọmọ òsùnwọ̀n fún taratara, ọmọ ọ̀bánisùn fẹ́ wà hàn. Aláṣàkẹ́ ni mò ń ké sí. Ó yá, mo gbéra òdìlé bàbá tó tún bí ọlọ́mọ. Ọmọ Ṣakí ní ògùn ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbà. Ṣàṣe ènìyàn ní bá ní bàṣàbàrí, tẹrú tọmọ ní bológun. Àgbò dúdú la fi ń bàṣàbàrí, ẹ̀ṣẹ̀ dúdú la fi ń bológun. Tó bá dọjọ́ àárẹ̀, ẹran ní sólógun, tó bá dijọ́ ìjà, ẹran ní sàṣàbàrí. Àṣàbàrí ọ̀kọ̀jà, ológun ọ̀kárẹ́. Ọmọ ògùn ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ wọn gbọ́dọ̀ ọ̀rọ̀ bàbà ni wọ́n kì ọ́ nílé bàbá rẹ̀. Wá gbọ́ àṣèyí ṣàmọ́dún Aláṣàkẹ́, wàá ṣọ̀pọ̀ rẹ̀ lókè pè. Ikú kì í kẹta lójú ìran, o ò ní ṣánkú, o ò ní kòkòrò jẹ lọ́wọ́ ẹbọra. Gbogbo ẹni tó bá rò bí rò ẹni kíbi ọmọ àjẹ́ tiwọn, torí ẹni bá dárí sapá lápá ń pa. Ibi gájágájá là ń bá pa Àṣàkẹ́ akéwì, ibi gìjàgìjà là ń bẹ́kùn, kòkòkò la rọ tá lé. Òjòjò ní ṣajẹ́kájẹ́ mọ̀nà ọjà lọ́lá Olúwa, ò ní ṣàìsàn. Wàá gbó bí olúgbógbó tí gbó, wàá gbó bí olúgbògbò tí gbó, wàá gbó bí àwọn àgbà kan, àwọn àgbà kan tí wọ́n gbó títí tí wọ́n fọmọ owó ṣe ń dè sọ̀rùn. Ọmọ owó gbó títí ó wá de kíni. Lọ́lá Olúwa, wàá pẹ́ láyé lọ kọ́rin kése, orí òsì ní jẹ́ kó wọṣọ àbúrò rẹ̀ ṣó ti ṣàmì ẹ̀ ní wìtìwìtì. Àṣàkẹ́, wọn wá lè máa béèrè lọ́wọ́ rẹ pé ta ló ń kọrin wìkí ọ. Wọ́n bá bí ẹ lórí pé ta ló kọrin wìkí Àṣàkẹ́ Wàlíàtù, Àdúràgbèmí Akéwì ni mò ń jẹ́. Bẹ́ẹ̀ bá ti fẹ́ kí mi nígboro, ẹ lè pè mí Àdúràgbèmí ọmọ àyàn tó jí ni mí, ìkọ́ ni mí, akéèkúyà ọmọ ní epo ọ̀lọ́bẹ̀ epo yọkọ̀tọ̀ níkan àjẹfà. Àdúràgbèmí iléyá ilé kókó níta gbé ilé nílé bàbá mi, ìràwé onídàájọ́ ilẹ̀ kó sókè. Ilé bàbá ọmọ ní kó gbọ́ ọmọ, kò síbi tí ó gbalẹ̀ bí òṣojúde. Ọmọ ọkọ lọmọ ọkọ ṣe, ọmọ kankan ní gbójú kó wù ọmọ àìláyé ń bí. Àyànkúnlé lèmi jẹ́, Àyàntúnjí nílé bàbá mi, làlá nílé mi, ọmọ àtẹ̀gbẹ́sùn.